Alhamdulillah wassalatu wassalam ala rasulillah, amma ba'd, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Arúgbó fọlọ́ subhanahu wa ta'ala àtọrọ lẹ́kùn kí ọlá àkẹfà náà wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá ṣe ní àwòkọ́ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Abẹ́lọ́n kó wá sàlékún kí ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà táwa ò kì í fẹ́ dá sí, tọ́ra mọ́ wò pé kò kàn wá. Ṣùgbọ́n gbà míì wà, ìmí yóò fara pẹ́ kó kàn wá ká lè bá rí àwọn ẹ̀kọ́ kan kọ́ ń bẹ̀ fún àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Gbogbo yẹn ṣe mọ̀ kì í sọ̀rọ̀ pé kán sà lè bá a sọ̀rọ̀ rárá o. Táwa bá sọ nǹkan wá rí pé ó ní pọ́ìntì tá a fẹ́ mú. Torí pé táìmù wa gan jẹ wá lógún ju ká sà lè bá a sọ̀rọ̀ lọ. Mò ń wá táìmù àti sáré ṣe fídíò yìí níbi tí mo bísí dé lónìí. Ṣé rí ọ̀rọ̀ kan jáde, Sheikh Sauban bun Adam Al-Ilori. Sheikh Sauban kọ́lọ́njọ́ kó bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n sọ̀rọ̀ kan, àwa rí pọ́rọ̀ yẹn ó di tó ń tán gbà bí ẹni ń gba igba mìnira. Ṣé rọ́rọ̀ yẹn nǹkan kan lè fẹ́ ká mú ń bẹ̀ tó sopọ̀ máwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Mo nọ́tìsì kinní kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ó dàbí ìgbà tí Ọlọ́run tètè ń fi hàn àwọn èèyàn kan pé ẹ̀ ń tẹ́ ń ṣe yìí, ń tẹ́ ń ṣe yìí, ń tẹ́ ń ṣe yìí, rìsọ́ọ̀tì ẹ̀ rèé o, rìsọ́ọ̀tì ẹ̀ rèé o, rìsọ́ọ̀tì ẹ̀ rèé o, láì tí ì dà ákhírà. Ó ń jọ bẹ́ẹ̀. Wọ́n lọ sí podcast kan, wọ́n ń pe podcast yẹn ní Deen Uncoded. Èmi náà lọ síbẹ̀ láìpẹ́ yìí tí wọ́n invite èmi náà, tán sì interview fún mi ń bẹ̀. Aṣọ tí mo wọ̀ lọ́bẹ̀ náà lélẹ̀. Aṣọ tí mo wọ̀ lọ síbẹ̀ òun náà ni. Wọ́n rà kán wá invite àwọn náà ń bẹ̀ torí mo ráwọn tó ń sọ wípé ibi tí wọ́n lọ yẹn, program yẹn wọ́n plan rẹ̀ láti máa fi ba àwọn personality kan jẹ́ ni. Rárá, ẹ jẹ́ kó clear ibẹ̀ yẹn. Àwọn tó ní program yìí ò sí ẹ̀ ní interest inú kinní kan nǹkan kan lẹ́yìn pé àwọn kan ń ṣẹ̀sìn tiwọn. Àwọn tó sì ń gbé lọ bẹ̀ pọ̀, kò yàtọ̀ sórí tẹlifíṣàn, kò yàtọ̀ sórí rédíò. Ní tán bá bí èèyàn téèyàn bá dáhùn, ó ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ lé lórí. Ẹ mọ́ torí pé bẹ́ẹ̀ náà ti wá bí àwọn èèyàn yẹn kẹ́ tó wá fẹ́ fẹnu ba iléeṣẹ́ yẹn jẹ́. Kò bọ́pọlọ mu ná torí kò jọra wọn. Bóyá wọ́n dìídì dábẹ́ lẹ̀, àbọ̀ dìídì lọ torí wípé wọ́n fẹ́ máa fi bá àwọn kan lórúkọ jẹ́ rárá. Ẹni tí wọ́n bá pè síbẹ̀, ọ̀rọ̀ tó bá wá bíi tẹlifíṣàn ni, ọ̀rọ̀ tó bá sọ ń bẹ̀, ọ̀rọ̀ ní kẹ́ ẹ máa rán. Ẹ fi iléeṣẹ́ yẹn, ẹ fi iléeṣẹ́ yẹn lẹ̀. Ẹ já máa ṣe déédéé bí gbogbo nǹkan tá a bá fẹ́ máa ṣe. Kò sí déédéé nínú kó jẹ́ pé àwọn yẹn la fẹ́ gbógun tì. Àwọn kan náà kọ́ ọbẹ̀ tí ń sọ̀rọ̀ lẹ́nu náà. Tó bá bíyàn wípé báyìí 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 tó ní ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹni yẹn ò sọ̀rọ̀ lórí ẹni yẹn. Tó bá sì bíyàn pé lọ́nà tó ní ẹ ní tó ṣẹlẹ̀ ní pé ẹ kìíní kan ní pé nǹkan kan, ẹni yẹn ní kẹ́ ẹ mú, kì í ṣe ibi tán ti pè wọ́n. Mo rò pé ó yé, kì í ṣe ibi tán ti pè wọ́n. Àwọn èèyàn, àwọn èèyàn kan tán wà neutral, àwọn wọ́n lè invite anybody lọ síbẹ̀. Ní tó bá wá sọ, ó kù sọ́wọ́ ẹni yẹn. Pábó lèmi lọ ń bẹ̀, òun kàn nídàá tí sáré clear ọ̀rọ̀ àwọn Deen Uncoded yẹn. So kí wọ́n bá pe kinní ní fún yín pé bóyá àwọn kan kọ́, àwọn tó wà ń bẹ̀ wọn ò sí níbì kankan ju pé wọ́n kàn wò pé àwọn kan ń ṣe àwọn prógráàmù yẹn, àwọn tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ rédíò TV gan làwọn tó wà ń bẹ̀. So yẹn kàn dàbí kí n lásán ibẹ̀ kọ́ mo fẹ́ sọ̀rọ̀ torí ìfẹ́ pẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹja mọ̀ ṣe déédéé. Gbogbo nǹkan kọ́ ni ká fẹ́ mọ̀ rò pé àwọn ọ̀tá wa tún ni, àwọn ọ̀tá wa tún ni, àwọn ọ̀tá wa náà lọ ṣiṣẹ́ yẹn. Àwọn ọ̀tá yín wo? Àwọn ọ̀tá yín kan kọ́kọ́ ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Ẹni tán bá bi léèrè ọ̀rọ̀ tó bá sọ ní kẹ́ address. Sheikh Sauban tí wọ́n jábúrò bàbá, wọ́n ní wọ́n bi wọ́n nípa ọ̀rọ̀ yẹn. Mo sọ pé ọ̀rọ̀ yẹn rí lè ṣe tó kan èmi kò kàn wá. Ṣùgbọ́n bí kan wà ń bẹ̀ tó kàn wá tèmi fẹ́ já sọ̀rọ̀ lórí, kájọ gbé yẹ̀wò, kájọ wo tán bá ní ẹ lọ pé bí ti ń rí wá tà ní bí ti ń rí náà. Wọ́n rà pé ń bi wọ́n nítàn, wọ́n ń bi wọ́n nítàn, wọ́n wá bí wọ́n pa bí àwọn bàbá wa Sheikh Adam rahimahullahu ta'ala bí wọ́n ṣe fẹ́ ìyàwó náà. Wọ́n ń sọ̀rọ̀ lọ bí wọ́n ṣe fẹ́ ìyàwó àwọn bàbá tọ̀hún, wọ́n ń sọ̀rọ̀ lọ sí, wọ́n ń sọ̀rọ̀ lọ bẹ̀. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe fẹ́ ìyàwó yẹn, gẹ́gẹ́ tí wọ́n ní wọ́n ti bímọ méjì rí tẹ́lẹ̀ kó tó di pé Sheikh Adam fẹ́ wọn. Ó wà lórí social media, mi kọ́ mo sọ o. Àwọn náà ń sọ pé Sheikh Adam gan ló pàtàn yẹn, Pé wọ́n ti bímọ méjì tẹ́lẹ̀ kí Sheikh Ahmad tó fẹ́ wọn. Wọ́n wá ní but ìbímọ méjì wọn yẹn kì í ṣe pé àwọn tán fẹ́ tán ti dára nu o, wípé Tòkunbọ̀ ni wọ́n, grade one òun ni wọ́n nígbà tán fi fẹ́ wọn yẹn. Wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn yẹn wọ́n ń comment, wọ́n ń sọ̀rọ̀ tí ò da sí Sheikh Sauban, wọ́n ń sọ̀rọ̀ tí ò da pé à ìyàwó bàbá rẹ ló wá ń sọ wípé Tòkunbọ̀ ni ẹ, ló wá ń sọ̀rọ̀ pé wọ́n ti bímọ méjì síbì kan kan wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sórí Sheikh Sauban tán ń sọ̀rọ̀ sí kọ́ ló kàn mí. Gbogbo mo sọ fún gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ làwọn èèyàn ń sọ̀rọ̀ sí, ìyẹn kọ́ ni problem. Tó ti yé, ìyẹn kọ́ ni problem. Ṣùgbọ́n tó kèmí ń bẹ̀ gangan ni ọ̀rọ̀ tí Sheikh Sauban sọ àti reaction àwọn tó ń react. Ẹ jọ o, ẹ dúró, a ní ẹ yé mọ́ ṣàbòsí mọ́. Àwọn ọ̀rọ̀ báyà kì í dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n ìdí tí mo fi já mọ́ dá sí ni pé ká mọ rán yín létí ń tẹ̀ ń ṣe, nǹkan tẹ̀ ń ṣe. Ọjọ́ tí result rẹ̀ bá ti dé, ẹgbà mọ́ra. Ẹ̀yin ò sì ṣe nǹkan tẹ́ẹ̀nì fẹ́ kírú rẹ̀ ó ṣẹlẹ̀ sí yín. Àbòsí ló ń pè bẹ́ẹ̀. Ìgbà tí bàbá tán sọ ìtàn Al-Imam Al-Bukhari, tán sọ ìtàn àwọn àfáà míì, wọ́n ní ẹlòmíì gan èsì bá fọ́jú ni. Tá a bá sọ̀rọ̀ ńgbà yẹn, kí lẹ́ sọ? Ẹ ní wọ́n ń sọ̀tàn ni, ṣé kò fọ́ lójú lóòótọ́? Àwọn wà ní ọ̀nà tó gbà gbé ọ̀rọ̀ afọ́jú nìyẹn kalẹ̀ yẹn, ó jọ rẹ̀ tó fẹ́ tàbùkù yẹn pé afọ́jú kí náà lò rí ẹnì ẹ̀sìn bí tàn ni. Èyí tí Sheikh Sabanu sọ yìí, ṣèbí tàn ni àbí tàn kọ́ ni? Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ Abu Hurairah, tó ní lọ́mọ jẹ sàárà ni, sàárà ni mọ́ jẹ káàkiri torí sàárà, tó ń sọ gbogbo ẹ̀, tó ń sọ àwọn ọ̀rọ̀ míì, àwa ni à àwọn ọ̀rọ̀ yìí jọ bí ìgbà téèyàn bá ń kányàn lábùkù. Ẹ sì lè fẹ́ sọ̀tàn. Wọ́n ní gbogbo yín náà sẹ́rí nǹkan kan lèmi ò láìkì lára yín, àbòsí yìí. Ẹ̀yin ṣe fẹ́ mọ́ jẹ́ ní tó ẹ pé tó bá sọ̀rọ̀, ayé ò gbọ́dọ̀ sọ, ṣùgbọ́n táyé bá sọ̀rọ̀, ẹ̀yin gbọ́dọ̀ sọ. Náà kí fídíò yìí kó tó mọ̀ tẹ̀síwájú, online class wa, special class tá ti ń kọ́ Arabic language nìkan, a ní fáwọn tó bá ti mọ̀ ọ́n kọ́, tó sì ti mọ̀ ọ́n kà. Kíláàsì mi ò tún wáyé lónìí yìí ẹgẹ́ ti torí pé ó ti lọ́jọ́ tá a mú tá a fi ń ṣe kíláàsì yẹn. A ti ṣe kíláàsì ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ẹni tó bá fẹ́ join, ó sì lè láǹfààní àti lè bá, ṣùgbọ́n tètè register báyìí. Gbogbo tá a ti ṣe tẹ́lẹ̀ yẹn, ó wà recorded, ó wà nílẹ̀. Mo rò bó ti yé. 09031324112, 09031324112 lórí WhatsApp ní o, kì í ṣe SMS. Ẹlòmíì sọ SMS, mi lè reply. 09031324112 lórí WhatsApp. Bọ̀ kẹ́ ẹ sọ wípé special class ilẹ̀ message mi fún yín tí mo tí màá fi dá yín lò. Special class ilẹ̀ message mi fún. Bákan náà, àwa tá a bá lọ́mọ, tá a níyàwó, àbáwọn náà afẹ́kọ́ Quran, àbáwọn kan míì, fíkìú, tawhid, oríṣiríṣi nǹkan, same number yẹn, 09031324112, ẹ message mi fún yẹn. Òun kíláàsì tiẹ̀ yàtọ̀ sí tàwọn alárabí, àwọn yóò ti máa kọ́, wọ́n ti máa ká ká mọ̀ continue ọ̀rọ̀ eléyìí tá ń bá lọ. Wa nunkiru in shi'na ala nnasi qawlahum. Àwa lè sọ pé àwọn èèyàn kan gbẹ́nu lọ́wọ́ táwa bá sọ̀rọ̀, pé kán mọ̀ táwọn bá sọ̀rọ̀ nìkan gbẹ́nu lọ́wọ́, ṣùgbọ́n àwa o, táwa bá sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Àwọn olè bá ṣe yun lẹ́ Yorùbá. Imam Bukhari tẹ sọ̀rọ̀ rẹ̀, ẹni tàn ni. Ẹ̀yin ọmọ yìí náà sọ ẹni tàn ni, ẹni tí ó sì lákọọ́lẹ̀ ni. Abu Hurairah tán pè látẹnujẹ tán nítorí oúnjẹ ní bí wọ́n ṣe ìmọ̀ jẹ sàrà káàkiri, ẹni tàn nígbà ta ni à wọ́n ṣe gbọ́rọ̀ yìí kalẹ̀ ò dáa, ẹni wọn bú wọn, ìtàn ni, ẹni tí ó sì lákọọ́lẹ̀ ni. Èyí tí Sheikh Saubanu sọ, ṣé kò sí lákọọ́lẹ̀ ni? Tí ò bá sí lákọọ́lẹ̀ ní kẹ́ ẹ sọ pé kò sí lákọọ́lẹ̀, á lè mọ̀ pé nǹkan ń sọ o kò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní tán ń sọ, ó ti tán. Àwọn èyí tó tún sọ láìpẹ́ yìí, á ní à àwọn ọ̀rọ̀ yìí kò yẹ kó rí báyìí, ẹni tàn ní pé sáwọn náà kọ́lẹ̀ ni. Àwọn ìtàn tó wá ń sọ pa àwọn sọ̀hábà yẹn tó tún sọ gan, àwọn ìtàn míì tó ṣe pé wọ́n fi pa irọ́ mọ́ wọn ni táwọn ṣí àkọọ́lẹ̀. Àná eléyìí kò sí ẹ̀sìn inú tán àti wá gbọ́gan pẹ́ tó yẹ pé ìtàn ni bí ò sí ẹ̀sìn inú ẹ̀. Ẹjọ́ kílẹ̀ ń bínú bí eléyìí fún ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ léńjẹ léńjẹ yìí, kílẹ̀ ń bínú fún? Ṣebí tàn ni, ṣebí tàn ni. Wọ́ọ̀dù yín tẹ́ mọ́ sọ náà nù pé ṣebí tàn ni, bàbá òbú wọn o, ṣebí tàn ni. Ìtàn léléyìí náà, ìtàn ni wípé kán tó fẹ́ wọn o, wọ́n ti fẹ́ yàwó méjì tẹ́lẹ̀, ìtàn ni. Bẹ́ẹ̀ náà sì sọ pé tàn ni. So ti yé nìsín báyìí. Àwọn sì náà sọ pé wọ́n fẹ́ ṣàpẹẹrẹ pé kìí ṣe pé ẹni tó ti dára nu o, tó ti pọ́n ti bímọ méjì tẹ́lẹ̀ síbì kan o, wọ́n tún wà ní Tòkunbọ̀ grade one. Ìtàn ni.
Ṣèbí tàn ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ nípa àwọn sàhábà, bẹ́ẹ̀ ṣe ń sọ nípa àwọn àfà, bẹ́ẹ̀ ṣe ń sọ nípa àwọn tẹ̀ ń sọ nípa wọn, bẹ́ẹ̀ ṣe sọ nípa Umar àti Abubakar, ẹni tàn náà ni. Nígbà ẹ̀ kódà ìgbà táwọn bíi kú báyìí, wọ́n ń wòkú rẹ̀ ńlẹ̀ ni wọ́n ṣe jẹ oyè òun náà ń dù ẹ̀ sì sọ tó ṣẹlẹ̀ tó tí ń tẹ̀ ń sọ yẹn fi ṣẹlẹ̀ ẹ̀ sọ bó ló ṣe ṣẹlẹ̀ ẹ̀ sọ kí lẹ́yìn ọmọ yìí sọ ẹni tàn ni. Ìtàn náà ni, ìtàn làwọn náà ń pa. Kí wá lóde tẹ̀yìn ọmọ yìí wá ń sunkún? Kí lóde tẹ̀ ń pariwo? Ṣé kò sínú tàn? Àlá sọ pé Sheikh Adam gan ló pàtàn, ṣé kò sínú tàn ni? Bí ọ̀rọ̀ tí mo program tí mo ṣe last before eléyìí náà ni mo ní àwọn ṣe sí tẹ́ ẹ mọ́ ń ṣe, á mọ̀ sọ tẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ kì í lè gbà ẹ mọ́ ṣe fáwọn èèyàn. Tẹ́ ẹ bá ṣe fáwọn èèyàn, wọ́n rán yín létí pé sọ̀rọ̀ tí ìṣesí yìí o, ẹ mọ́ ṣe. Ìtàn tí a tún wá di wàhálà, ìtàn ló wá di wàhálà báyìí. Ṣèbí tàn ni. Ìyẹn ní ó jẹ́ yín náà ò mọ̀ wípé àṣé nǹkan lè jẹ́ tàn lódodo. Ọ̀nà téèyàn bá gbọ́ sọ ìtàn, ó lè jẹ́ ká yóò gbà á gbá ìtàn ní sọ. Ó sì lè jẹ́ yóò kóró ojú sí wípé ìtàn ló fẹ́ sọ lóòótọ́, ṣùgbọ́n ó ti fi nǹkan míì kàn. Kì í ṣe gbẹ náà ni ẹ ṣèbí tàn ni, ṣèbí tàn ni, ṣèbí tàn ni, ṣèbí tàn ni. Ọpọlọ wa yìí yóò kú débi àwọn míì tẹ̀sẹ̀ ń sọ ń pa àwọn tẹ̀yìn tó ń sọ ń pa wọn yìí, ìmí ò rí bẹ́ẹ̀ ń pa wọn. Láwùí ìfìtàrọ́dúnná tábà sọ pé bóyá ó sì rí bẹ́ẹ̀ náà, ìtàn ní ìyẹn, ìtàn lélẹ́yìí náà. Ẹ̀yin ọmọ ìkílẹ̀ tẹ̀ ń pariwo ẹ kì í ṣètàn lásán, ẹ wọ́n ti jọ ń jà ní kíní kankan kan, àwọn kankan ti wà láàrin wọn, àníyàn kan wá, family issue nìyẹn, kò kàn wá ń tiwa. Ṣùgbọ́n wọ́n pé ìtàn náà sọ, kí ló wá fariwo? Kì í sọ̀rọ̀ bú àfà wọ́n ń ṣe kíní kan, ọ̀rọ̀ pé ṣèbí tàn ni sókè, ọ̀rọ̀ pé kí ni ṣèbí tàn ni, tó bá ti jẹ́ tán, wà lílẹ̀ hamd, kọ́lọ́n kó jọ kó sànù wa, ìyẹn mú kan.